Ìyá Ìta apá kẹta. Fẹ́yìn tẹ́ bá ti wo apá kìíní àti apá kejì movie yìí, ẹ bá wa fún fídíò in terms of like. Ẹ lè lọ sínú comment section kẹ́ bá wa kọ pé òṣèré tẹ́ bá nífẹ̀ẹ́ sí jùlọ, ṣé Mọ́bímpé ni àbí Lateef Adédìméjì ẹ like bí wọ́n ṣe act nínú fíìmù yìí. Ẹ tún káàbọ̀ sí Ìsànlá TV. Kán tẹ̀síwájú, ẹ bá mi fún fídíò in terms of like. Ẹ lè lọ sínú comment section, kẹ́ bá mi click lórí subscribe, ẹ comment pé ẹ tẹ́ bá nífẹ̀ẹ́ sí jù nínú Lateef Adédìméjì àbí Mọ́bímpé òun lẹ nífẹ̀ẹ́ sí jùlọ. So ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section yẹn. Tẹ́ bá rí pé nínú apá kìíní, ẹ máa rí pé Lateef àti Mọ́bímpé wọ́n kó ipa takuntakun nínú apá kìíní fíìmù yẹn. Tẹ́ bá rí pé nínú apá kejì yẹn, nǹkan kan ṣẹlẹ̀ nínú apá kejì tó end sí Mọ́bímpé ń rọbí lọ́wọ́. Ó wá jẹ́ wípé àwọn èèyàn kan wá ń béèrè pé kí ni fíìmù yìí gan dálé lórí, pé ṣé ìtàn life Mọ́bímpé àti Lateef Adédìméjì òun ni wọ́n fi kọ fíìmù yìí ni. Àwọn kan sì ń béèrè bẹ́ẹ̀ pé torí fíìmù yìí ó ń jọmọ́ pé Lateef Adédìméjì àti Mọ́bímpé wọ́n bí ìbẹ́ta. Àwọn kan wá ní pé ṣé true life story Mọ́bímpé àti Lateef Adédìméjì òun ló kọ sínú fíìmù yìí. Nǹkan táwọn èèyàn sì wá ń retí part 3 fíìmù yìí fún nìyẹn. So tẹ́ bá ti wá wo part 1, tẹ́ ti wo part 2, ẹ lọ wò kíákíá lórí Mọ́bímpé YouTube channel. Ẹ dẹ̀ make sure pé ẹ like fídíò yìí, kẹ́ ẹ click lórí subscribe fún Rìsọ́lá TV.